Ẹ káàbọ̀ sórí ìkànnì yìí. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ̀ ń wò wá ni, a fẹ́ kí ẹ subscribe kẹ́ lè máa jẹ̀gbádùn gbogbo bó ṣe ń lọ lágbo òṣèré. Ó yá, ẹ jẹ́ ká sojú abẹ níkòó.
To the family of Papa Michael, this is not just another news headline. Their entire world has changed forever. Bẹ́ẹ̀ni, nínú ìlú tán wà, gbogbo ayé mọ́lé wọn, ilé bàbá òun. Bàbá náà wọ́n bẹ́ lórí inú ilé wọn nìyẹn, ìyàwó wọn, ìyàwó wọn, àwọn ọmọ wọn nù. Ó ti change ìgbésí ayé wọn forever. Shame on Governor Seyi Makinde, exactly. Shame on Bola Ahmed Tinubu, not only Seyi Makinde. Pápápá, ẹ̀já ka lẹ́tà Mama Principal. Dialogue with them, save our lives. Ọ̀kan nìyẹn o. Now, ẹ foríjì mi o. Nígbà tí picture àwọn ọmọ yẹn jáde, bí wọ́n ṣe sùn pọ́ lọ́rù kalẹ̀, àwọn ọ̀daràn yìí tún ya fọ́tò wọn báwọn náà lélẹ́yìí sántì rẹ ní tẹ́lẹ̀ fún wọn ṣá. Mo fẹ́ wò dáadáa ni o. Now, nylon ni wọ́n tẹ́ sílẹ̀, eléyìí tí ó fi báàgì sùkú rẹ̀ tí ìrọ̀rí wọ́n fi rọrí ń bẹ̀, kálukú wọn sùn lọ. Ó jẹ́ ìbànújẹ́ àti ẹ̀dùn ọkàn fún mi láti rí picture yẹn. Àtàárọ̀ tí mo ti rí ìkan nìyẹn, ìkan náà lélẹ́yìí, ibi táwọn ọmọ yẹn ti jókòó, àti ìjà wọn náà jókòó sáàrin wọn, sẹ́yìn wọn, wọ́n sá ń wò náà ni. Ọlọ́run nínú àánú ẹ̀ yọ yọ yín, nǹkan kò ní ṣe, kò ní sẹ̀mí yín lágbára Ọlọ́run. Ọlọ́run ó yọ yín. So, security report, mo kọ́ fẹ́ ka ilé yìí. Humanitarian concern. Reports emerging from Ogbomoso, Oyo State, indicates that bandits responsible for the abduction of school students have allegedly released disturbing visuals showing the harsh conditions under which the victims have been held. Gẹ́gẹ́ bí principal yẹn náà ṣe sọ nìyẹn. According to the report, the kidnapped students are forced to sleep outdoors under extremely difficult and unsafe conditions, exposed to heavy rainfall, scorching sunlight, and other harsh environment elements without adequate shelter, comfort or protection. Báwọn ọmọ yẹn ṣe wà nìyẹn o. Ilẹ̀ ẹlẹ̀ lábẹ́ igi náà ni wọ́n jókòó sí tí wọ́n ń sùn sí. Lára concern tèmi ni pé kí làwọn ọmọ yẹn ń jẹ, kí ni wọ́n fún wọn jẹ ń bẹ̀? Ṣé wọ́n ń dáná nu gbó yẹn fún wọn? Sódìdí ọjọ́ 12 àwọn ọmọ ò ní jẹun. Sáwọn ọmọ kékeré máa ti kékeré ní ọ̀sà, àbí wọ́n máa ha bisikíìtì fún wọn? Kí ló ń jẹ tí wọ́n máa jẹ nínú igbó yẹn? That is my own first concern. Ntí ni olódì mi lára gangan nìyẹn. Kì í ṣe ti uniform ẹyọ kan, ìkélo uniform ẹyọ kan, bàbá àlọ́ fún 30 days, tán bá ti padà dé láyọ̀ àtàláfíà, táìsàn kan kò sì ṣe wọ́n, á dùpẹ́, á fẹ̀mí ìmoore hàn sọ́lọ́run. Òjò ọmọ pa wọ́n níbẹ̀, òrùn ọmọ pa wọ́n níbẹ̀. Ìjọba Ṣèyí Mákindé, ìjọba Bọ́lá Ahmed Tinubu, ẹ̀ ló sà, ọmọ tí yín ò ní rírú ẹ̀ lágbára Ọlọ́run. Ṣùgbọ́n àwọn tí wọ́n rírú ẹ̀ yìí, ẹjá káànú, ẹjá ṣàánú wọn. Kí làgbẹ́ ń ṣe lóko tí ń dòru gànjọ́? Àfẹ́yí tí ó wàásù ẹgbẹ́ ẹ̀. Ọjọ́ wo la fẹ́ fi pilẹ̀ wèrè? Àkòwò lè yóò tó sangi jẹ, yóò tó sangi lẹ́yìn. Ọjọ́ mélòó lẹ fẹ́ fi negotiate? Èèlò wọn béèrè lọ́wọ́ yín? Kí ni modality? Problem shared, half solved, báwọn olóyìnbó ṣe pé.
Kí wọ́n béèrè lọ yín tẹ́ ẹ lè sọ síta. Sáwọn bandit ló gbé ní condition tẹ́ ẹ fi lè sọ síta. Bóyá bẹ́ẹ̀ bá sọ ọ́ tá bá a bá gbọ́, ẹnìkan ní méjì ó jáde. Àbábára gọ́ọ̀mẹ̀ntì ò gbé nǹkan fẹ́ gbà ní. Àìmọye individual lójó ẹlẹ́yinjú àánú, ṣùgbọ́n tí wọ́n rí nírìí pé ẹlẹ́rù ní kọ́ fẹ́ individual, àwọn ò rí wọn bá sọ̀rọ̀ nbí gọ́ọ̀mẹ̀ntì wọn bá sọ̀rọ̀, àbí gọ́ọ̀mẹ̀ntì lẹni tí wọ́n bá sọ̀rọ̀ ń bá sọ̀rọ̀. Bóyá bẹ́ẹ̀ bá sọ síta, àìmọye aráàlú ni wọ́n ní omi àánú lójú. Wọ́n fẹ́ ní concern àwọn ọmọ yẹn ju àwọn ìyá àti bàbá tó bí wọn gan lọ. Àìnífọ̀kànbalẹ̀ tiwa gan ó fẹ́ ju tàwọn òbí lọ, ṣùgbọ́n kò sí bí ọ̀rọ̀ ó ṣe kani lára ju ọlọ́rọ̀ lọ láéláé. Àwọn ọmọ yẹn wà níbi tí wọ́n ti ń jìyà, ó kù díẹ̀ káàtó. Alright, the situation has continued to generate widespread concern and emotional reactions among citizens, as many describe the suffering and trauma being endured by these innocent children as heartbreaking and unacceptable. Ah, unacceptable. Ọgbọ́n kí la wá rí dá sí? Concerned Nigerians are calling on relevant government authorities and security agencies to intensify rescue operations and ensure the safe and immediate return of the abducted students to their families. Negotiation náà ni, àbí kó tó ni ká má sọ kejì, negotiation náà ni. As the nation watches with deep concern, prayers continue for the protection, safety and safe return of all the affected children. May they return home alive, unharmed and reunited with their loved ones. Ìkànnù ìjẹta ni Children Day. Ẹnì send emotional letter sáwọn ọmọ tó wà nínú igbó yìí. Kò dáa kọ́ mọ́ wà on record. Today is Children Day. The abducted Oyo State school children and their teachers are still in the bandits' camp. They have been in the abductors' camp for almost 2 weeks. No clothing. Bíbọ̀ ọmọ bá jí láàárọ̀, ẹ wẹ̀ fún, ẹ fọnu fún. Ṣé wọ́n mú ìfọyín àtọṣẹ ìfọnu lọ? Ṣé wọ́n mọ̀ṣẹ́ ẹ̀wẹ̀ lọ? Ṣé wọ́n bá wọn prepare ẹ̀ síbẹ̀? Kí ni wọ́n ń jẹ sẹ́ẹ̀? Irú oúnjẹ wo ni wọ́n ṣe ń jẹ? Àkó wo ni wọ́n ń jẹ? Bó ni wọ́n ṣe ń jẹ sí? Sáwọn tó kó wọn lọ nú igbó, sáwọn wọn ó lè bọ́ sí gbòòrò láti lọ róúnjẹ, àbí wọ́n ti di oúnjẹ tí wọ́n máa jẹ sẹ́yìn? Kí làwọn gangan jẹ tí wọn ò ṣe sọ o? Wọ́n ti pẹ́ nu igbó. N tó jẹ́ concern wá pọ̀ gan. Alright, no clothing, no shelter, no food, no joy, no happiness, no family members around them, no peace of mind. They have been exposed to danger unnecessarily. Psychologically, the abducted school children will not be in good frame of mind. Lágbára Ọlọ́run, Ọlọ́run bá wa tún ọkàn wọn ṣe nígbà tán bá padà dé. Ṣùgbọ́n ìrírí tí ò lè tán lẹ̀ bọ̀rọ̀ ni yọ tán ò bọ̀ kò ní yọ pẹ́. Gbogbo ìgbà tán bá ti ń rántí làyà wọn mọ̀ já. Ṣé n tán fojú rí kó tó di pé wọ́n kó wọn lọ ni? Ṣé n tán fojú rí lójú ọ̀nà bẹ̀? Mélòó ló lè rìn nínú wọn? Mélòó ni wọ́n gbé? Mélòó ní í ṣe pé wọ́n máa máa drag wọn bí ìgbà téèyàn ń drag màlúù? Because àwọn tó kó wọn, wọn ìṣèyàn, ẹran ni wọ́n ìgbé ayé, ẹran ni wọ́n ń gbé. Wọn ò lè mọ̀ wúlò ọmọ. Meanwhile, àwọn náà dẹ̀ bímọ báwo, wọ́n sì fẹ́ jèrè rẹ̀ o. It's okay. We cannot be happy. Yes, we can be happy. The remaining school children and their teachers are not happy. The parents and spouses of the kidnapped school children and their partners are not happy. This year edition of children should not be celebrated in order to honor the memory of the legend, Mr. Michael Oyedokun, and other teachers who were silenced and unalived by the ruthless Bandit recently. I pray to get a breaking news today that they have been released in order to celebrate my Children Day 2026. So, ìkànnù ti tíṣà Mr. Michael Oyedokun òun lélẹ́yìí, àpilẹ̀kọ tí wọ́n mú jáde nítorí ẹ̀ lélẹ́yìí. I'm a teacher at Community High School, Ahoro, Ìṣẹ́lẹ̀ community in Orire Local Government. That was all he could say to convince them that he was not a rich man, not a politician, not a businessman, just a mathematics teacher trying to survive in Nigeria. Lo and behold, man tí wọ́n pa yẹn, kẹ́ ẹ tó mọ n ta pàdánù, ǹjẹ́ ẹ mọ bó ṣe wọ́n sí láti rí mathematics teacher? Mo rántí ìgbà kan tó jẹ́ pé ní gbogbo local government wa, maths teacher ẹyọ kan péré la ní. Ó difficult láti rí maths teacher. Wọ́n dẹ̀ wá pàkan lọ́fẹ̀ẹ́ lófò bẹ́ẹ̀. Ọ̀dà o. His name was Michael Oyedokun, a teacher in Oyo State, a Sunday school teacher at Apostolic Church Ogbomoso, a husband, a father, a brother, a man who left home that morning with lesson notes in his bag, not knowing he was walking to his ọ̀run. Bandit invaded the school, abducted him and over 46 others, dragged them deep into the bush, and demanded money from people who are already struggling to eat three times a day. Michael reportedly kept begging them, telling them he had no money, telling them he was only a teacher. But in today's Nigeria, even being innocent is no longer enough to save you. As a lawyer, one thing that breaks my heart deeply about cases like this is that the Constitution guarantees every Nigerian the right to life and security. Yet, many children, many citizens now leave their homes every morning unsure if they will return alive. Oríṣiríṣi ọ̀nà ńlẹ̀rú fi lè mọ bà wàhálà yà wá fi lè mọ jápé sá padà lé láyọ̀ àtàláfíà sá. Bí wọ́n bá lọ kóyàn léèwé, tí wọ́n wá kóyàn nùlú, wọ́n ń dá mọ́tò dúró, wọ́n ń kóyàn sọ̀kalẹ̀, wọ́n ń dá tírèènì dúró, ọkọ̀ ojú irin wọ́n ń dá dúró, wọ́n ń kóyàn ń bẹ̀, wọ́n ń kó wọn lọ nù gbó. Teachers give their all to society despite being poorly paid, overworked, and rarely remembered by the same people whose lives they helped shape. Lo and behold, bó bá jẹ́ pé báyìí ni wọ́n ṣe ń tọ́jú àwọn tíṣà, àkókò ń bẹ o tí ò ní sí tíṣà nílé ìwé wa mọ́ o. Wọn ò sí mọ́ náà ní ìsín. Odidi school, tíṣà mẹ́ta. Me can confirm that to you. In the whole primary school, tíṣà mẹ́ta. Ó wá pọ̀ tán bòmí, tíṣà mẹ́rin. Ẹ̀dẹ̀ láwọn ọmọ ọmọwé, ẹ̀yin tẹ́ ẹ jó lórí wa, tẹ́ ẹ jó lóṣèlú, ṣébi tẹ́ ẹ bá ètò ẹ̀kọ́ rèé? Ṣébi tẹ́ fètò ẹ̀kọ́ sí rèé? Ṣé ń tẹ́ promise wa leléyìí? Ṣé dàgbàsókè tẹ́ fẹ́ mú bálé ayé wa rèé? Tíjà mẹ́ta ńléèwé kan mọ́mọ́ ní o, mo lè mú débẹ̀ o. Tíjà mẹ́rin péré ńléèwé kan, that means primary 1 to 6, wọ́n máa máa ṣọ̀fẹ̀ láàrin wọn. Irú ìgbésí ayé wo la wá ń gbé? Gbogbo owó tí wọ́n wá ń tí wọ́n allocate fún education, kí ni tí wọ́n fi ń ṣe gangan? So teacher tó kọ́ president, oh, báwo ni Tìmí Òṣùkọ̀yà ṣe kọrin yìí o? Àwọn tó kọ́ president nílé ìwé, wọ́n kọ́ gómìnà pẹ̀lú ministers, wọ́n kọ́ commissioner pẹ̀lú àwọn òṣìṣẹ́.
Pẹ̀lú àti gbogbo àwọn aláṣẹ pátá, àánú ṣe mí páwọn nìyà ń jẹ tí wọn kò lè dá gbọ́ bùkátà wọn. Àtàyè rọjàre, tètè máa ń bọ̀ jàre, wá bá wa tún lè ayé rọ. Tètè máa ń bọ̀, Olúwa, tètè dé. Tètè máa ń bọ̀, Olúwa, tètè dé. Ọmọ Nàìjíríà ń retí rẹ. Bàbá, tètè wá nu mi jẹ́ wa nù. Àwa tá ti fomi jẹ́ fún rúgbìn gbà wo la ó fayọ̀ ká? Education wa ti forí sánpọ́n. School tí ò lè sọ òyìnbó kíbọn máa ró bíi ti ECOMOG lẹ́nu ọmọ yunifásitì ríya gbù gbà. Daddy has went out. Ìbọn rẹpẹtẹ, wọ́n ti lé ìwé fún ọdún 2. Àánú ṣe mí, àgàrà dá mi káwọn tíṣà má lè fọ́hùn nǹkan bá dàwùjọ ẹgbẹ́ wọn. Àwọn tó kọ́ president nílé ìwé, wọ́n kọ́ gómìnà pẹ̀lú ministers, wọ́n kọ́ kọmíṣánná pẹ̀lú àwọn òṣìṣẹ́ àti gbogbo àwọn aláṣẹ pátá. Àánú ṣe mí páwọn nìyà ń jẹ. Can you imagine that? Tíjà lọ́kọ́ gbogbo wa o. Àbí ńgbà tán bí mi ni mo mọ̀ ọ́ kọ́ tí mo mọ̀ ọ́ kà. Orí ọ̀fẹ́ tíjà là ń jẹ. Èèlò wa ni salary tí tíjà ń gbà? Eléyìí tí ó bá múṣẹ́ mi mọ́ kò ní lè jẹun yíká oṣù. Lo and behold, báwọn iṣẹ́ míì bá ti wà feasible tí ó fún àwọn tíṣà ní èrè jùṣẹ́ tíṣà tí wọ́n ń ṣe lọ, lo and behold, wọ́n fi ilẹ̀, wọ́n fi iṣẹ́ tíṣà lẹ̀, wọ́n gbajúmọ̀. Majority ọmọ ò fẹ́ lọ sí College of Education mọ́, wọn ò fẹ́ ṣiṣẹ́ tíṣà mọ́. Tọ́ráyé àtijọ́ lẹ́ ń sọ pé èrè tíṣà ń bẹ lọ́run. Iṣẹ́ tíṣà wà lucrative láwọn orílẹ̀-èdè kan. Go to South Africa, especially science teacher, English teacher, mathematics teacher. Go to any country in the whole world, wọ́n ń sanwó gèrègèrè fún wọn. Kò dí bẹ́ẹ̀ ní Nàìjíríà o. Ṣé tán bá wá fi sílẹ̀, tán bá fi sẹ́lẹ̀, ṣe lè dọ́mọ yín kọ́? Ṣé mo lè dọ́mọ mi kọ́? Àwọn wèrè wo ló wà ní ìgbìmọ̀ asòfin àgbà? Àwọn wèrè wo ló wà ní House of Rep tí wọ́n lè increase owó táwọn ń gbà? Wọ́n lè increase kí làwọn nǹkan tí wọ́n tún allowances wọn, wọ́n lè increase wardrobe wọn, wọ́n lè increase ká kinní kan wọn, ṣùgbọ́n wọn ò lè increase owó àwọn teacher láàrin gbogbo òṣìṣẹ́ kan tiẹ̀ tó ti teacher ṣe. Alright, teachers give their all to society despite being poorly paid, overworked and rarely remembered by the same people whose lives they help shape. Ọ̀pọ̀lọpọ̀ tíṣà ni wọn ò tí ì san wọn pension wọn fún wọn dísìn. I have cases, wọ́n ti ń retí pension wọn lọ́dún bíi 5, 7 sẹ́yìn. Wọ́n máa sọ fáwọn ọmọ wọn kán bá wọn gbàdúrà kíjọba ó tiẹ̀ rántí àwọn. Wọn bàbá màmá yìí ti wá ń darúgbó. Yorùbá sì lẹ́mìí tó ṣẹ́gúsí tó ní jẹ ọbẹ̀ rẹ̀. Ṣé wọ́n lè jẹ ọbẹ̀ ẹ̀gúsí tó wọn báyìí kí wọ́n tó lọ? Sáwọn ọmọ wọn ò rí pension gbà? Sáwọn ọmọ wọn ló ṣiṣẹ́ rẹ̀ ni? Ṣéyàwó wọn ló ṣiṣẹ́ ẹ̀ ni? Irú àwọn ìjọba wo la ní Nàìjíríà? Kò tí ẹ̀ ṣẹ̀ṣẹ̀ sípà tí ẹ̀ ń béèrè pé irú ìjọba wo la ní, àmọ́ irú ìjọba tá a ní. Teacher àti doctors, God bless you, sir. Teacher àtàwọn doctors ní báwọn doctor tiẹ̀ ti ń rọ́gbọ́n tí wọ́n dá, majority wọn ti ń jáde kúrò ní Nàìjíríà tí wọ́n ti ń lọ sílẹ̀ míì tí wọ́n ti tọ́jú wọn dáadáa. Now, many of us today can read, èmi náà sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan, write, calculate and speak confidently because somewhere in our lives a teacher sacrificed comfort to teach us. It is heartbreaking to see a man who dedicated his life to educating children end up dying in such a crucial and painful way. Ẹ mọ àwọn tíṣà tí mo sábà tí mo kí jù náà, àwọn tíṣà wa, àwọn tí ń mú wa lọ́wọ́ kọ̀wé ńgbà tá a mọ ha kọ dáadáa, tá a mọ bí kọ dáadáa, tá a mọ bá ṣe yí sí, tá a mọ bá ṣe fagídí, tá a mọ bá ṣe kọ hí.
Táwọn bá ṣe kọ F, àwọn tíṣà wọ̀ tí àpọ́nlé. Èyí tọ́lọ́ ń bá ṣẹ́gi fún ẹ̀yin tẹ́ lówó lọ́wọ́, tọ́lọ́ ń bùkún dáadáa, àwọn tíṣà yẹn máa rántí wọn, ẹ béèrè wọn. Yes, Ọlọ́run ọ̀dẹ̀ tí ìbùkún bíi ti Dangote àbí Mike Adenuga, ṣùgbọ́n yọ 10,000, 20,000, jù bẹ́ẹ̀ lọ, ó lè fún tíṣà ẹ. Ẹ má bínú o, iṣẹ́ táwọn olùkọ́ ń ṣe kò ń ṣiṣẹ́ kékeré. I give it to them. Ipa wọn nínú ayé wa kò ń ṣe kékeré. Ẹ má jẹ́ àfọkàn sí pé ṣe owó wọn ni wọ́n ń ṣe o, pé at least pé wọ́n róko olóko kúnkún tó gbìn pàṣẹ, wọ́n ṣàríṣẹ́ tán fẹ́ ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ fúnra lára wọn wọ́n yàn. Ẹ má jẹ́ àrí bẹ́ẹ̀. Ilé ayé ti kọjá bẹ́ẹ̀ sà, ilé ayé ti kọjá bẹ́ẹ̀ mà. Àwọn ìwọ ló wà Ministry of Health, wà Ministry of Education, kí ni wọ́n ń ṣe? Ẹnìkan kan jókòó sọ́fíìsì, wọ́n dẹ̀ máa fọ̀bẹ bu owó. Àwọn tó wà ní field tó mú chalk, tó ń mú marker, àwọn máa gba peanut. Ṣé wọ́n fẹ́ dààmú ni? Sáwọn tó wà ministry fẹ́ dààmú ni? Àti Ministry of Health àti Ministry of Education, sàn fẹ́ dààmú ni? Sàn fẹ́ pasán ni? Ìjà wo wọ́n ti jà fáwọn tíṣà gangan? Kò yẹ kí pension tíṣà kan kó dọdún kejì. Bó bá ṣe ń retire báyìí, ẹ fún ní pension ẹ̀. Ẹ fún ní pension ẹ̀. So that is 100% truth. The most painful part, after the tears fade online, another tragedy will happen, and this one too will slowly be forgotten. A ti ń gbàgbé already. Òkú tí kìí ṣe tẹ́ni ọjọ́ tó fọ́. Gbogbo wa dárò láàrin ọjọ́ kan, ọjọ́ méjì, kálukú ń jà mọ́lẹ̀ lọ, à ń jẹ̀bá wa lọ. Ṣébi kìíní o sì máa ṣàwá páńkọ̀ kan nu bí ìgbà tó ọmọ lọ́ba ń pa ìkùrọ̀ táwa ń yọ ọmọ inú ẹ̀ kú o. For how long? But to the family of Papa Michael, this is not just another news headline. Their entire world has changed forever. Bẹ́ẹ̀ni, nínú ìlú tán wà, gbogbo ayé mọ́lé wọn, ilé bàbá wọn, bàbá náà wọ́n bẹ lórí inú ilé wọn nìyẹn, ìyàwó wọn, ìyàwó wọn, àwọn ọmọ wọn ni. Ó ti change ìgbésí ayé wọn forever. Kí ni yóò jẹ́ èrè wọn? Kí ni yóò jẹ́ ìpín wọn látọ̀dọ̀ ìjọba kìíní, ìjọba kejì, látọ̀dọ̀ àwọn ẹlẹ́yinjú àánú káàkiri? Bàbá yìí ò tí ì ní sàárè, wọn ò tí ì rókò ẹ̀ o. Yorùbá sì lọ́mọ wọn kú, ó sàn jọmọ wọn nù lọ. Bọ́mọ wọn bá kú, wọn ò lójú orórì ẹ̀ ibi wọn sin sínú. Wọn á ní bọ́n ọmọ ẹ̀ bá dàgbà, ẹ sọ fún wọn kójú orórì bàbá wọn nù. All right, a man went out to earn an honest living and never came back home alive. Kò lu jìbìtì o, kò ṣe yahoo, kò ṣe 419, iṣẹ́ tíṣà. Ẹ ń bá gba kádàrá ní ṣiṣẹ́ tíṣà. Kéèyàn ojoyè pé kóun máa torí ọmọ ọlọ́mọ ṣe. Àwọn lálẹ́ sọ pé wọ́n ń ṣiṣẹ́ Ọlọ́run, kì í ṣe pásítọ̀ lọ́dọ̀ mi. Ń ṣe pásítọ̀. Àwọn tíṣà ni wọ́n ṣiṣẹ́ Ọlọ́run. Ọmọ mi ọ̀tọ̀, wọ́n bá sàn dé, wọ́n wọ páńpá fún, wọ́n wọ páńpá sí fún, wọ́n dè díẹ̀ dáadáa, wọ́n bá kàtíkè sí. Ọmọ mi ò ní gbóúnjẹ wá, tíṣà ó mú nínú owó ẹ̀, yóò fi ránjẹ fọmọ. So I am deeply heartbroken by this. Rest well, Pa Michael. May God save our families. All right. Ẹ jẹ́ mú lẹ́tà Principal gangan wa pápápá. Dialogue with them, save our lives. Kidnapped Oyo principal begs Tinubu, Makinde. The abducted principal of Community High School, Ahoro Isiele, in Orire Local Government Area of Oyo State, Rachel Alamu, has appealed to President Bola Ahmed Tinubu and Governor Seyi Makinde to negotiate with her captors to secure the release of victims still being held in captivity. Alamu was abducted alongside staff members and students on May 15 after armed men attacked three schools in the Ahoro Isiele and Yawota area of Orire in Ogbomoso. The attackers, who arrived on motorcycles, reportedly kidnapped dozens of pupils, students, and teachers from Community High School, Early Primary School, Isiele, and Yawota Baptist Nursery and Primary School. During the attack, the gunmen kpayin an assistant headmaster identified as Adesina and the commercial motorcyclist. Governor Makinde had earlier confirmed that seven teachers were abducted during the raid, while one of them, Michael Oyedokun, was later kpayin in captivity. A video that surfaced days later allegedly showed Oyedokun being bẹ́ lórí after being demogi, sparking outrage and renewed fears over the safety of the remaining hostages. A video, okay, in two videos shared on Instagram on Friday, Alamu pleaded with both the federal and state governors not to attempt a forceful rescue operation. Ndógbèmí wá gangan nu. Gbogbo àwọn security agents, we are working on it, we are on it, the surveillance kìíní kan, no, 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 ẹgbẹ́ surveillance kìíní kan tí o. Ńgbà tó rí yín ti dàrú, tó rí yín burú bí eégún ti ń léwèrè, tẹ́ ẹ̀ ti lè prevent ẹ̀, ẹ má fẹ̀mí àwọn ọmọ ọlọ́mọ sí danger. Ńlọ́jẹ́ kan sọ pé káwọn woman yẹn ṣe ìwé fídíò jáde bí any attempt báyìí o, n tí ó mú àwọn tí ó pa àwọn tàbí tí ó mú àwọn ọ̀kọ́ gbẹ̀mí gbogbo yín náà. Ṣe é sọ fún ẹ o kí wọ́n má lágídí pẹ̀lú wa o. N tá a fẹ́ ni pé n tá a béèrè ni kí wọ́n fún wa, ká sì yọ̀ǹda yín láyọ̀ àtàláfíà kẹ́ ẹ máa lọ. Ẹ jẹ́ kí Governor Mákindé kó swallow pride ẹ̀, kí Bọ́lá Ahmed Tinubu swallow pride ẹ̀. They've all failed us. Tinubu fail wa, Mákindé fail wa, gbogbo àwọn olórí burúkú gómìnà fail wa, gbogbo àwọn tí ń bẹ nípò ìjọba fail wa. Gbogbo tẹ́ ẹ lẹ́yìn pátápátá ni ọ̀wọ́ọ̀kì ń bẹ́ẹ̀ lẹ́ ní forest guard, kí làwọn ń ṣe? Ògèdè uniform àwọn ọlọ́kadà tí ń kọjá lọ lórí burúkú, gbogbo wọn máa ń dá lọ́nà. Ọlọ́pàá tẹ́ fi sẹ́nu iṣẹ́, àwọn ọlọ́kadà ni wọ́n tẹ̀ bàtì ₦200, ₦100. Gbogbo ẹ̀dá tí ń gbowó iṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, tí òṣìṣẹ́ tí ń gbowó ẹ̀, wọn ò ní fi jèrè. Bí wọ́n fi kọ́lé yóò wó tàbí kó jóná. Tí ìyá fi ń jà àwọn ọmọ ọlọ́mọ báyìí o, gbogbo security agent tí ń gbàbọ̀dì pátá pátá, wọn ò bògùn lọ. Gbogbo àwọn tí ń sòwò fún pé ọ̀nà bí là ń gbà bọ̀ o, nǹkan ẹ̀ dènà dènà dè wọ́n bí tó jẹ́ security agencies, gbogbo wọn pátápátá lọ́lọ́run fi dínà, Ọlọ́run fi di ogun. Kí ló dé? Ilẹ̀ tí ń sàn fún wàrà fún oyin, oyin ẹ̀ ò kán sí alẹ́ nu, wàrà rẹ̀ ọ̀sán sí alẹ́ nu. Èèyàn péréte ní ń jẹ gbogbo mòdòmódò tó yẹ kí gbogbo wọ́n jẹ. Ọlọ́run ní jẹ́ sọmọ nu, torí kò sí ń tọ́ka àwọn ọmọ o bọ́ ẹ̀ ní jèrè ayé. Àti ráwọn irú yín tí wọ́n lọ abroad tí wọn ò lè padà mọ́, bẹ́ẹ̀ yín náà ṣe hánu tàbí kẹ́ ẹ kú sọ̀hún, kí wọ́n gbókùn yín wá tàbí kán sin síbẹ̀. Kò sí ní tí ó sàwọn ọmọ yín, because àwọn ọmọ yín ọ̀ràn yín. So, according to her, the kidnappers has threatened to kill another captive following recent security operations aimed at rescuing them. Ṣé ẹ ti gbọ́dọ̀ báyìí?
Ntí ìkàdé bẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ o. Wọ́n ní tẹ́ bá tún push àwọn sí i, àwọn ò tó pa kan. Ẹ lérò pé àwọn ọmọ kéékèèké yẹn lè sùn? Kí ni ìtumọ̀ bí tán wà fáwọn ọmọ ọdún 2? Wọ́n fọkàn sí pé àwọn lọ léńjọ́ kan, ọmọ ọdún 4, ọmọ ọdún 6, kí lọ́kàn wọn? Àtúnrẹ́lẹ̀ tí ó tún sunkún ebi nínú wọn. Èmi ń gbé mi o, mi ò jẹun o, kí ni mo.
A ò ní rí jù báyìí lọ lórí ètò yìí. Ó dàbọ̀.